Ẹ kú dédé àsìkò yìí, àsìkò iṣẹ́ àtòrọ̀. Ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Adíje dupò lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú PDP ló ti gbé ìgbésẹ̀ tuntun sí ilé ẹjọ́ ilẹ̀ òkèrè láti ṣe má yọ̀ǹda gbogbo ìwé ètò ẹ̀kọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Adarí àgbà fún ètò okòwò àgbáyé, ẹnìkan tó tún fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ owó níná, ló ti rọ àwọn gómìnà lápá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n. Agbẹjọ́rò pàtàkì sí olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu ló ti rọ àwọn ènìyàn láti tako ìgbésẹ̀ dídá olórí ẹgbẹ́ IPOB dúró sí ojú kan. Àwọn afurasí márùn-ún ní ọwọ́ ti bà tí wọ́n sì ti dájókòó sí ọgbà àtúnṣe látàrí pé wọ́n lọ́wọ́ sí títa ọmọ ọlọ́jọ́ 8. Ìròyìn ilẹ̀ òkèrè: ìyàwó ààrẹ orílẹ̀-èdè Gabon ni wọ́n ti fi ẹ̀sùn kàn wípé ó ṣe owó ìlú ní ìṣekúṣe. Lákòótán, ìròyìn eré ìdárayá: akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀ rí fún ikọ̀ àgbà ọ̀jẹ̀ tí orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ló ti gba Victor Osimhen lámọ̀ràn láti fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli sílẹ̀. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Adíjedupò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú PDP Àtíkù Abubakar ló ti gbé ìgbésẹ̀ tuntun nígbà tí ọ̀rọ̀ ilé ẹjọ́ United States láti kọ́ èyí tí ó ní ṣe pẹ̀lú ìbéèrè ààrẹ Bọ́lá Ahmed Tinubu, èyí tí ó fi ń sọ fún ilé ẹjọ́ gíga ilé ẹ̀kọ́ gíga Chicago State University láti má yọ̀ǹda gbogbo ìwé ẹ̀rí ètò ẹ̀kọ́ rẹ̀. Ṣáájú ni adájọ́ Magistrate Jeffrey Gilbert ló ti fi àṣẹ léde pé kí ilé ẹ̀kọ́ gíga náà yọ̀ǹda gbogbo ìwé ẹ̀rí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, fún ìgbìmọ̀ òfin Àtíkù láàrin ọjọ́ 2, níbàámu bí Àtíkù ṣe ń gbéná wojú àṣeyọrí ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ètò ìdìbò sípò aláṣẹ tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún tí a wà yìí. Ẹjọ́ náà tó ti wà ní iwájú ilé ẹjọ́ gíga Supreme Court ti orílẹ̀-èdè Nàìjíríà. Adarí àgbà fún ètò okòwò àgbáyé Ngozi Okonjo-Iweala ló ti ra ọwọ́ ẹ̀bẹ̀ sí àwọn gómìnà apá gúúsù ìlà oòrùn àti àwọn aṣíwájú tí ọ̀rọ̀ náà kàn láti dóòlà apá gúúsù ìlà oòrùn lọ́wọ́ àìsí ètò ààbò tó péye. Bákan náà ló rọ̀ wọ́n láti fi ọwọ́ sowọ́pọ̀ fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé ní apá orílẹ̀-èdè Nàìjíríà. Okonjo-Iweala, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí lánàá nínú ọ̀rọ̀ rẹ̀ níbi ìpàdé kan tó dá lórí ọ̀rọ̀ ètò ajé àti ètò ààbò èyí tó wáyé ní ìlú Owerri, ìpínlẹ̀ Imo. Níbẹ̀ ló ti kọminú àìsí ìṣọ̀kan láàrin àwọn gómìnà. Bákan náà ló tún lù wọ́n lọ́gọ ẹnu fún àyípadà rere tí wọ́n ti mú bá apá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ̀yà Ìgbò ni wọ́n ní ohun àlùmọ́nì tí wọ́n lè fi pẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè àgbáyé. Lákòótán, alákòóso fún ọ̀rọ̀ owó níná tẹ́lẹ̀ rí lórílẹ̀-èdè Nàìjíríà ké sí àwọn gómìnà yìí láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti bu omi rin ètò ìdókòwò, láti gbé igi dínà àwọn ìṣòro ètò ọrọ̀ ajé èyí tó lè jẹyọ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́jọ́ iwájú. Aloy Ejimakor, ẹni tí ń ṣe agbẹjọ́rò pàtàkì sí olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu, ló ti rọ àwọn ènìyàn láti tako ìgbésẹ̀ dídá Nnamdi Kanu jókòó sí ojú kan àti ìwà dídàbàrú ètò ẹ̀yà Ìgbò. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ lórí ẹ̀rọ abẹ́yẹfò Twitter X rẹ̀, ó ní kò sí ọ̀rọ̀ mìíràn lásìkò yìí tí ó tó èyí tí òun ti mẹ́nuba ṣáájú. Bákan náà ló ní ọ̀rọ̀ rẹ̀ yìí ló ṣe pàtàkì sí àlàáfíà apá gúúsù ìlà oòrùn ti orílẹ̀-èdè Nàìjíríà. Aloy Ejimakor ṣe àfikún ọ̀rọ̀ rẹ̀ nípa sísọ wípé ṣíṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ ẹ̀yà ló máa ń wáyé nípasẹ̀ àwọn ikọ̀ elétò ààbò, èyí tó jẹ́ ìdúkokò sí ẹ̀yà Ìgbò. Ó ní iṣẹ́ àwọn ọmọ ológun tó ń lọ lọ́wọ́ ní apá gúúsù ìlà oòrùn ni wọ́n ti lọ́mọ́ àwọn ènìyàn kan tí wọ́n gbógun ti ìwà ọ̀daràn ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn afurasí márùn-ún ni wọ́n ti dá jókòó sí ọgbà àtúnwàṣe tó wà ní ìpínlẹ̀ Kano. Ìgbésẹ̀ tó wáyé ní ilé ẹjọ́ Sharia tó wà ní Kwara Udu látàrí pé wọ́n lọ ta ọmọ ọlọ́jọ́ 8 fún mílíọ̀nù 30 náírà. Àwọn afurasí tí wọ́n fi orúkọ wọn léde ni wọ́n lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú obìnrin kan, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Hadiza Ibrahim, ẹni tó gbé ní Sabongeri, ìjọba ìbílẹ̀ Fagge ní ìpínlẹ̀ Kano, láti bá wọn rí ọmọ tuntun ọlọ́jọ́ 8 èyí tí wọ́n lọ tà ní iye tí wọ́n tà á. Olùfisùn ní ilé ẹjọ́ Aliu Abidin ló ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ náà nígbà tí ó fi àwọn ẹ̀sùn náà fi kọ́ àwọn afurasí márùn náà ní ọrùn. Ṣùgbọ́n àwọn afurasí náà sọ di mímọ̀ pé àwọn kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kọ́ àwọn lọ́rùn. Eléyìí ló mú kí adájọ́ Malam Nura Yusuf Ahmed sún ẹjọ́ náà sí ọjọ́ 6 oṣù kẹwàá ọdún yìí. Títí ìgbà náà, ó ní kí wọ́n lọ dá àwọn afurasí náà jókòó sí ọgbà àtúnṣe. Ìròyìn ilẹ̀ òkèrè: ìyàwó ààrẹ orílẹ̀-èdè Gabon, Sylvia Bongo Ondimba Valentina, ẹni tí wọ́n ti fi ẹ̀sùn ṣíṣe owó ìlú ní ìṣekúṣe àti àwọn ẹ̀sùn mìíràn kan lọ́rùn. Ìṣẹ̀lẹ̀ tó wáyé lẹ́yìn oṣù kan tí àwọn ọmọ ológun lé ọkọ rẹ̀, ààrẹ Ali Bongo, kúrò nípò aláṣẹ lórílẹ̀‐èdè Gabon. Arábìnrin Sylvia, ẹni tí àwọn adájọ́ iṣẹ́ ìwádìí ti ń finá mọ́ láti ọjọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kéde rẹ̀ lónìí. Wọ́n ní obìnrin náà ló ti fi ọwọ́ òfin gbé sínú ilé rẹ̀ láti ìgbà tí àwọn ológun ti fi ipá gba ìjọba ní orílẹ̀-èdè Gabon lọ́jọ́ 30 oṣù kẹjọ ọdún tí a wà yìí. Ọ̀kan lára àwọn agbẹjọ́rò arábìnrin náà ló ti sọ̀rọ̀ sókè pẹ̀lú ìbéèrè ní ìbẹ̀rẹ̀ oṣù yìí pé wọ́n ti fi ìyàwó ààrẹ náà sí ìta ìlànà òfin. Ṣáájú ló ti fi ẹ̀sùn kan ọmọ rẹ̀ ọkùnrin Nurudeen Bongo fún ìwà àjẹbánu àti ṣíṣe owó ìlú níṣekúṣe ní orílẹ̀-èdè Gabon. Bákan náà, bàbá rẹ̀, ìyẹn ààrẹ Bongo, ẹni ọdún 54, ló ti wà ní ipò aláṣẹ láti ọdún 2009 kí àwọn ọmọ ológun tó rọ̀ lóyè gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè náà. Lákòótán, ìròyìn eré ìdárayá: akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀ rèé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, Sunday Oliseh, ló ti gba agbábọ́ọ̀lù Victor Osimhen ní àmọ̀ràn láti fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli sílẹ̀ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ fọ́nrán yẹ̀yẹ́ Osimhen tí wọ́n fi léde sórí ẹ̀rọ ayélujára TikTok látàrí bó ṣe pàdánù abala golingo mi kí n gbà sí ọ penalty níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bologna. Èyí ló mú kí ikọ̀ agbábọ́ọ̀lù Napoli àti Victor Osimhen gbéná wojú ara wọn, èyí tó mú kí Victor Osimhen lọ yọ gbogbo fọ́nrán àti àwòrán ikọ̀ agbábọ́ọ̀lù Napoli kúrò lórí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀ pẹ̀lú ìgbésẹ̀ ìdúkokò láti gbéná wojú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli pẹ̀lú ìlànà òfin. Sunday Oliseh, ẹni tó dá sí ọ̀rọ̀ náà, wípé ó yẹ kí Victor Osimhen jẹ́wọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún wọn láti ṣe má bá wọn tẹ̀síwájú mọ́ pẹ̀lú irúfẹ́ ìgbésẹ̀ tí wọ́n gbé sí yìí. Bákan náà ló sọ di mímọ̀ pé torí náà, láì tẹsẹ̀ dúró, ó yẹ kó fi inú kọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ lójú ẹsẹ̀. Agbábọ́ọ̀lù Victor Osimhen ló ti gbá góòlù mẹ́rin wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́fà tó ti gbá lórúkọ ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Bí a kò bá gbàgbé, ṣáájú ní ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ti tọrọ àforíjì lọ́wọ́ Victor Osimhen látàrí ìṣẹ̀lẹ̀ náà pé kí irú rẹ̀ má lè wáyé mọ́ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù náà àti Victor Osimhen. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tó tún jẹ́ adíje dupò lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú PDP ló ti gbé ìgbésẹ̀ tuntun lọ sí ilẹ̀ òkèèrè orílẹ̀‐èdè United States láti ṣe máa yọ̀ǹda gbogbo ìwé ẹ̀rí tó ní ṣe pẹ̀lú ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu.
Adarí àgbà fún ètò okòwò àgbáyé Ngozi Okonjo-Iweala ló ti sọ di mímọ̀ nígbà tó rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn gómìnà lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n. Agbẹjọ́rò pàtàkì sí olórí ẹgbẹ́ IPOB ló ti sọ di mímọ̀ nígbà tí ó yànnàná ọ̀rọ̀ pé òun àti àwọn èèyàn kan ni wọ́n gbọ́dọ̀ tako ìgbésẹ̀ dídá Nnamdi Kanu sójú kan. Àwọn afurasí márùn-ún ní ọwọ́ ti bà tí wọ́n sì ti dájókòó sí ojú kan ní ọgbà àtúnṣe látàrí pé wọ́n lọ́wọ́ sí títa ọmọ ọlọ́jọ́ 8. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ìyàwó ààrẹ orílẹ̀-èdè Gabon ni wọ́n ti fi ẹ̀sùn kan lọ́rùn wípé ó ń ṣe owó ìlú orílẹ̀-èdè Gabon ní ìṣekúṣe. Lákòótán ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀ rí fún ikọ̀ àgbà ọ̀jẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles Sunday Oliseh ló ti gba Victor Osimhen lámọ̀ràn láti finú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli sílẹ̀ lójú ẹsẹ̀. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Àsìkò ọlá Jímọ̀ òní.